Portable olórin gara tán, ẹ wo ibi tó lọ́ọ́ kọ́lé sí. Gbajúmọ̀ olórin hip hop ní Habeeb Okikiola Ọlálọ́mí, ẹni táwọn èèyàn mọ̀ sí Portable olórin, ti tún bọ́ síta gbangba láti sọ̀kò ọ̀rọ̀ lu gbogbo àwọn tí wọ́n ń pẹ̀gàn rẹ̀ pé kò jẹ́ nǹkan kan. Nínú òkò ọ̀rọ̀ tó sọ lu àwọn ọ̀tá rẹ̀ gbogbo ló ti ní kí wọ́n má ṣe fojú akúṣẹ̀ẹ́ tàbí tálákà wo òun rárá, nítorí òwe àgbà kan tó sọ pé àgbà tó lómi nínú kì í pariwo lòun ń tẹ̀lé, tóun kò ṣe pariwo adúrú owó àti ilé tóun ní fáwọn èèyàn. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ní pẹ̀lú olóòtú ètò ìròyìn kan lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí ni ọba orin Zazuse ti sọ pé ẹ má fojú olóṣì wò mí rárá, béèyàn pè mí ní olówó pọ̀rọ̀kú kò burú, àìmọye mílíọ̀nù náírà ló wà nínú àkáǹtì mi báyìí, mo sì ti nílé tó lé ní 30 dáadáa káàkiri. Ilé mi wà láàrin ìgboro ìlú Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Mo máa ń ṣe ìtọrẹ àánú nígbà gbogbo nítorí òkè lọ́wọ́ afúnni máa ń gbé. Kò sígbà tí màá ṣàánú fáwọn tó ń wá nǹkan wá sọ́dọ̀ mi tí mi ò kì í rí ìlọ́po méjì rẹ̀ gbà padà lọ́dọ̀ Ọlọ́run ọba. Mi ò ní dáwọ́ fífúnni dúró rárá, nítorí pé bí mo ṣe ń fọ́n owó dànù fáwọn aláìní gbogbo, bẹ́ẹ̀ ni ọba òkè ń ràn mí lọ́wọ́ gidi. Iṣẹ́ orin tí mò ń ṣe yìí dàbí oògùn owó ni, ìgbéga àti oríire wà níbẹ̀ dáadáa fún mi, àfi bí ẹni pé èèyàn ṣoògùn owó ni bí àwọn aráàlú bá nífẹ̀ẹ́ èèyàn tán nídìí iṣẹ́ orin yìí. Èmi pàápàá mọ̀ pé bí ẹni tí kò dá pé ni mo máa ń ṣe nígbà míì, ṣùgbọ́n mo mọ ohun tí mò ń ṣe dáadáa o. Mo nílé lágbègbè bíi Abúlé Ẹ̀gbá, Ìkẹjà, Sango Ọ̀tà àti Abẹ́òkúta. Mo ṣẹ̀ṣẹ̀ tún ra ilé kan báyìí ni. Ìdí tí mo sì ṣe ń ra àwọn ilé náà káàkiri báyìí ni pé kò sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Mo fẹ́ẹ́ lè sọ pé mo lówó lọ́wọ́ ju ọ̀pọ̀ àwọn ẹlẹgbẹ́ mi gbogbo lọ. Àwọn kan nínú wọn, ìgbé ayé ẹ̀tàn ni wọ́n ń gbé. Wọ́n á gbé ohun tí kì í ṣe tiwọn sórí ẹ̀rọ ayélujára pé àwọn làwọn ní. Èmi kì í ṣe bẹ́ẹ̀ rárá ní tèmi o. Ohun tọ́lọ́run ọba fún mi ti tó mi gbé ìgbé ayé ìdẹ̀rùn dáadáa. Báyìí ni ìdààmú àdúgbò Portable olórin gara tán lórí ẹ̀rọ ayélujára. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.